Aláròye máa wí o.
Iléeṣẹ́ Dangote ti tún já owó epo bẹntiróòlù wálẹ̀, èyí níye tí wọ́n ń tà á báyìí. Ìgbésẹ̀ ìjọba àpapọ̀ pé wọ́n tún padà bẹ̀rẹ̀ sí ta epo bẹntiróòlù lówó náírà fún iléeṣẹ́ Dangote ti bẹ̀rẹ̀ sí so èso rere pẹ̀lú bí iléeṣẹ́ ìfọpo náà ṣe ti tún dín iye tí wọ́n ń tà á fún àwọn aráàlú báyìí. Béèyàn bá gẹṣin nínú àwọn aráàlú, pàápàá jùlọ àwọn onímọ́tò lásìkò yìí, onítọ̀hún kò ní kọsẹ̀ rárá o. Bẹ́ẹ̀ kò sóhun méjì tó fà á ju pé ilé ìfọpo Dangote ti kéde pé òun ti jáwó epo bẹtiróòlù rẹ̀ wá sílẹ̀ sí 605 náírà 865 báyìí. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún yìí nílé ìfọpo Dangote fi ìkéde ẹ̀dínwó náà síta fún àwọn aráàlú pé bẹ̀rẹ̀ láti ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹwàá oṣù kẹrin ọdún yìí làwọn alágbàtà epo bẹntiróòlù á máa rà ní náírà 605 865 láti ilé ìfọpo náà. Pẹ̀lú ìgbésẹ̀ tí ilé ìfọpo Dangote gbé yìí, ẹ̀dínwó náírà 15 ni wọ́n ti ṣe sí iye tí wọ́n ti ń tà fún àwọn alágbàtà ọjà epo bẹntiróòlù tẹ́lẹ̀, nítorí 780 náírà 880 ni wọ́n ti ń tà fún àwọn alágbàtà ọjà epo wọn tẹ́lẹ̀ ṣáájú àkókò náà. Ṣùgbọ́n tí wọ́n sọ pé bẹ̀rẹ̀ láti ọjọ́ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí 865 làwọn máa máa tà fún gbogbo oníbàárà wọn jákèjádò orílẹ̀-èdè yìí. Lórí ìgbésẹ̀ gidi tí ilé ìfọpo Dangote gbé yìí, alukoro ẹgbẹ́ àwọn alágbàtà ọjà epo bẹntiróòlù lórílẹ̀-èdè yìí, Independent Petroleum Marketers Association of Nigeria, Chinedu Okadike, gbóṣùbà ńlá fún ìjọba orílẹ̀-èdè yìí lórí bí wọ́n ti tẹ̀síwájú lórí títa epo rọ̀bì fúnlé ìfọpo Dangote pẹ̀lú owó náírà ilé wa. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún yìí ni àwọn aláṣẹ ìjọba àpapọ̀ pàṣẹ pé kí wọ́n má dáwọ́ títa epo rọ̀bì fún ilé ìfọpo Dangote pẹ̀lú owó náírà dúró rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television.